A kú dédé àsìkò yìí. Orúkọ mi ní Guru Ibitayo Joshua. Ètò yín, ètò wa, ètò Ìmọ̀lóláyé tí wọ́n mú wá ní gbogbo ìgbà náà ni mo tún dé sí wa ní wákàtí ọ̀tọ̀ ọ̀wọ̀ yìí. Ẹni tí a fi sọ̀rọ̀ lọ́jọ́ tí òní, ó dá lórí ìránṣẹ́kùnrin wa, ẹni tí a mọ̀, aláwàdà ni, ẹlẹ́kẹ́pẹ̀kẹ́ ni, tí a mọ̀ sí Ọdúnládé Adékọ́lá. Ọdúnládé Adékọ́lá a bí ní December 31st, December 31st, 1976 ní a bí ìránṣẹ́kùnrin yìí. Nínú ìrìn àjò ìránṣẹ́ náà, tí a bá wò dáadáa, ẹni tí Ọlọ́run gbà fún ni, Ọlọ́run sì dá ìràwọ̀ rẹ̀ àbá ní òkè. Báwo la ṣe bá lókè? Inú àwọn olóyìnbó máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní pé appearance shows the manner, ní tó túmọ̀ sí pé nínú ìwà àtiṣe rẹ̀ àti nínú tó ti gbé dání, tó ti gbé ṣe, ó fi hàn yín pé ìràwọ̀ rẹ̀ òkè ló wà. And bí ìràwọ̀ ìránṣẹ́ dẹ̀ ṣe wà lókè yìí, ó jẹ́ ẹnìkan tó jẹ́ pé kò kí ń tẹ́bẹ́lẹ́tù nǹkan kan. Ó máa ṣe nǹkan tiẹ̀ díẹ̀ lẹ́yọ lẹ́yọ ni, ó máa ṣe nǹkan tiẹ̀ jẹ́jẹ́ ni, kì í ṣe ọmọ oníjàgídíjàgan. Fún ẹni tí ẹ ti mọ̀ rí àbí tí ẹ ti bá pàdé rí, tí a bá sọ̀rọ̀ nípa ìránṣẹ́ yìí, Ọdúnládé Adékọ́lá, ènìyàn ni, ó dẹ̀ ní human feeling lára. Bẹ́ẹ̀ ni, ó ní human feeling lára, ènìyàn ní o. Bẹ́ẹ̀ ni, tí ẹ bá pé méjì mẹ́ta láwùjọ, àwùjọ yẹn wọ́n á mọ̀ pé àwọn ní ẹnìkan. Kò ní jẹ́ kó sẹ́, kò ní jẹ́ kó rẹ̀. Ṣé tí àwàdà ló fẹ́ fi pa ẹ́ lẹ́rìn ni, tàbí ohun tí ó gbé dání ló fẹ́ fi pa ẹ́ lẹ́rìn ni? Ohunkóhun tó ń kó lè jẹ́, ẹ máa bá ń bẹ̀ nínú ìrìn àjò rẹ̀. And bó dẹ̀ ṣe ń ṣe iṣẹ́ rẹ̀ dẹ̀ níyì, iṣẹ́ náà nìkan náà ló gbájúmọ́. Kò ránjúmọ́ iṣẹ́ oníṣẹ́. Tí ẹ̀ ló mú náà kó dùn, bí ó ṣe máa pa á lẹ́rìn ni ó fi gbogbo máa ń rò ní ojoojúmọ́ ayé rẹ̀. Ó dẹ̀ jẹ́ ẹnìkan tí ó máa wà hard working. Yes, ó jẹ́ ẹ̀dá kan bẹ́ẹ̀ tó hard working. Ó tẹ̀ jẹ́ pé onínú fùfù ni, inú tètè máa ń bí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ó tètè máa ń ṣe consideration ní ohunkóhun tí ó bá ń ṣe. Inú lè bí o, ṣùgbọ́n á tún dà sí àwàdà last ni, kí ẹni bá mọ̀ pé kí ní dẹ̀ bí mi lẹ́ẹ̀kan, mo kàn gbé sára ni o. Bẹ́ẹ̀ náà bó ṣe máa ṣe tiẹ̀ nìyẹn, gẹ́gẹ́ bí a ti mọ̀ ọ́n sí. And nínú ìrìn àjò ayé rẹ̀, bí kò tí ń jẹ́ títí Olúọ̀run. Tá bá wo ìràwọ̀ tó ń lò lọ́dún yìí, a máa ń pè ní achievement number. Gẹ́gẹ́ bí ìràwọ̀ tó ń lò ní ọdún yìí, achievement ni ló ń lò. Ṣùgbọ́n ó láti kíyèsára, láti múra dáadáa. Kó má jẹ́ pé bówó yẹn bá ṣe wọlé náà ni owó yẹn náà ṣe máa tún máa jáde padà. Èyí tó gbọ́dọ̀ fi kíyèsí ara nìyẹn nínú ìrètí ọdún yìí. Á kú rówó, but bó ṣe máa ná ńkọ́, tó ti lẹ́nu lẹ̀, kò ní kó wá kíyèsára pé kí expenditure má pọ̀ ju, kó má pọ̀ ju coming rẹ̀ lọ. Kó má pọ̀ jù, kó less, ó better ju pé kó high jù lọ, gẹ́gẹ́ bí a ti mọ̀ nínú ẹni Ju ìránṣẹ́ náà. Bákan náà, tí a bá wò dáadáa, á rí pé ó ti 50 lọ́dún yìí, tí a bá ṣe mistake nínú ìrìnàjò, by December a 50 on December, tó dẹ̀ túmọ̀ sí pé 49, 50 ẹ̀, ó gbọ́dọ̀ kíyèsára fún àwọn nǹkan tó lè rí kọjá nínú ẹni. Ó ti pàdánù bàbá rẹ̀ sí last year or early this year, àbí last year ni. Ìràwọ̀ yẹn náà ló kọ́ sí ohun tí ó ṣẹlẹ̀ ní àárín ibẹ̀ yẹn, nítorí pé aṣàfà kankan gbà á lọ́wọ́ ènìyàn tí èèyàn lè fi máa fi rántí pé, ah, lọ́dún báyìí báyìí, nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ nínú ìrìn àjò mi tí mi kò lérò pé irú nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀. Oyin ti ṣẹlẹ̀ náà nù, kí Ọlọ́run bá túbọ̀ lọ́ra ẹ̀mí ìránṣẹ́ náà, kí ọjọ́ kó jìnnà síra gbérégbéré. Tó ibí ni màá fi àdàgbà ti ètò ti èní tì sí. Kí Ọlọ́run kó wà pẹ̀lú wa, kó sì di àwọn ìránṣẹ́ rẹ̀ mú. Orúkọ mi kò yí padà, èmi náà ni ìránṣẹ́ yín, ọ̀rẹ́ yín, Guru Ibitayo Joshua. A ó tún máa pàdé ó di ìgbà kan náà. Ire o.